A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àwọn ẹbí olóògbé Olóyè Moshood Kashimawo Abiola (MKO) ti ń béèrè fún àlàyé lórí ẹ̀sùn bílíọ̀nù 55 náírà tí ìjọba àpapọ̀ jẹ wọ́n. Ìpè yìí ń wáyé lẹ́yìn tí gómìnà àná fún ìpínlẹ̀ Jigawa, Sule Lamido, rọ Ààrẹ Bọ́lá Tinubu kí ó fún ìdílé yìí ní owó gẹ́gẹ́ bí ohun ìtura fún ẹbí, orílẹ̀-èdè àti ìdájọ́ òdodo. Àìpẹ́ yìí ni Lamido tú fàákájàá kan tí ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ síta lórí ẹ̀sùn owó tí wọ́n jẹ olóògbé MKO bí ó ti tẹnumọ́ kí ìjọba san owó yìí fún ẹbí olóògbé. Nígbà tí ó ń sọ̀rọ̀ ní Àbújá níbi ìṣíde ìwé ara rẹ̀ tí ó pe àkọlé rẹ̀ ní "Jẹ́ Olóòtítọ́ sí Ara Mi" (Being True to Myself) ní Lamido ti sọ fún àwọn àlejò wípé iléeṣẹ́ Abiola International Telephone and Telegraph parí àwọn iṣẹ́ àkànṣe ńlá kan fún ìjọba ológun ní 1970s ṣùgbọ́n tí wọn kò san owó rẹ̀ tán. Ó ní adarí orílẹ̀-èdè ìgbà náà Murtala Muhammed mọ̀ nípa gbèsè yìí kí wọ́n tó ṣekú pa á ní 1976. Bákan náà ni Abiola fìdí owó yìí múlẹ̀ àti iye tí ó jẹ́ fún Lamido nígbà tí ó ṣe àbẹ̀wò sí i kí wọ́n tó fi ọwọ́ ṣìkún òfin mú un ní 1994. Lamido pe gbèsè yìí ní ìyà ọ̀nà méjì bí ó ti ní wọn kò fún Abiola láǹfààní àti gba ipò rẹ̀ lẹ́yìn tí ó jáwé olúborí níbi ìdìbò ààrẹ June 12, 1993. Bákan náà ni wọn kò tún san owó tí ó tọ́ sí i lẹ́yìn iṣẹ́ àkànṣe. Lamido ṣe àríyànjiyàn wípé sísan owó yìí yóò jẹ́ bí ìlàjà sí fàákájàá tí June 12 dá sílẹ̀ kí ó sì ṣe àfihàn àfojúsùn Ààrẹ Tinubu fún ìdájọ́ òdodo lórí ìjọba tiwantiwa. Lamido sọ fún àwọn àlejò tí ó wà ní ìkàlẹ̀ níbi tí a ti rí Mínísítà fún Ìròyìn Mohammed Idris bí ó ti ní kí ó bá òun jíṣẹ́ fún ààrẹ. Àfihàn yìí ti wá bu epo bẹtiró sí inú awuyewuye tí ó dìrọ̀ mọ́ ìrìnàjò democracy fún Nàìjíríà àti ìfarajìn Abiola tí ó kú sínú ẹ̀wọ̀n ní ọdún 1998 lẹ́yìn gbogbo ìlàkàkà rẹ̀ àti rí ìbò rẹ̀ gbà padà. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Gani Adams tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ rọ Ààrẹ Tinubu kí ó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó ní kí wọ́n san owó yìí fún ẹbí Abiola, kì í ṣe nípa owó yìí nìkan ṣùgbọ́n kí wọ́n bu ọlá fún ẹni tí ó jọ̀wọ́ gbogbo ohun tí ó ní láti mú kí orílẹ̀-èdè ní ìjọba ará ìlú. Fífún ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ ní ipò kò tó, kí wọ́n túbọ̀ ṣe ìdánimọ̀ iṣẹ́ àṣelẹ̀ Abiola (Abiola's legacy). Nígbà tí ó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ ẹbí, Jamiu Abiola sọ fún akọ̀ròyìn wípé ẹbí nílò láti mọ àlàyé lẹ́kùn-únrẹ́rẹ́ lórí gbèsè yìí kí wọ́n lè gbé ìgbésẹ̀. Ó ní gómìnà àná kò sọ ohun tí owó yìí dá lé lórí, kò ṣe àlàyé rẹ̀ lẹ́kùn-únrẹ́rẹ́, ìdí nìyí tí wọn kò ṣe rí ìgbésẹ̀ kankan gbé. Òṣìṣẹ́ kan láàárín iléeṣẹ́ ààrẹ tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ní ẹbí Abiola lè pe ẹ̀sùn lórí owó yìí bí wọ́n bá ní ẹ̀rí tí ó pójú òṣùwọ̀n, bí ó ti fi kún un wípé kò tọ́ sí Lamido kan láti máa ṣe ògbufọ̀ fún ẹbí, gbogbo ọmọ MKO ló ṣì wà láàyè bẹ̀rẹ̀ láti orí ọmọkùnrin àkọ́kọ́. Fún ìdí èyí, bí owó kankan bá wà tí wọ́n ní láti gbà lọ́wọ́ ìjọba, kí wọ́n pe ẹ̀sùn sílé-ẹjọ́, kì í ṣe ẹ̀tọ́ Sule Lamido láti máa sọ èyí. Ó tẹ̀síwájú wípé ọdún 8 ni Ọbásanjọ́ fi ṣèjọba, èéṣe tí kò fi san án? Buhari náà lo ọdún 8, kí ló dé tí kò san owó? Èyí kò kan Lamido rárá. Bẹ́ẹ̀, lánàá ọjọ́ Ẹtì ni ẹbí Abiola kan, Hafsat Abiola, gbóríyìn fún ìjọba àpapọ̀ lórí àmì ìdálọ́lá CFR tí ó fi ta ìyá wọn olóògbé Kudirat Abiola lọ́rẹ. Ó ní kò sí ọ̀rọ̀ tí òun lè fi ṣe àpèjúwe bí inú òun ṣe dùn tó sí oyè tí Ààrẹ Tinubu fún ìyá rẹ̀ Kudirat Abiola. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Saturday Punch tó jáde lónìí.
Olùṣọ́-àgùntàn obìnrin Fúnmilọ́lá Abraham, ẹni ọdún 68 58, tí ó jẹ́ alámòójútó ẹkùn ìjọ Mountain of Fire and Miracles Ministries ti sọ̀rọ̀ lórí bí ó ṣe rí oyún ní tí ó sì fi bí ọmọ ìbejì lẹ́yìn ìdádúró ọdún 24. Ìyáàfin Abraham ṣàlàyé wípé òun ṣe ìgbéyàwó ní ọjọ́ 31 oṣù kẹta ọdún 2001, òun sì pé ọdún 67 kí òun tó rí ọmọ gbẹ́jọ́ nítorí òun ti pé ọdún 68 báyìí. Ìyá ìbejì ní ọdún 2002 ni òun ṣe iṣẹ́ abẹ láti fi yọ ìju, dókítà sì fi dá a lójú wípé kò séwu. Ọkọ rẹ̀ náà lọ fún àyẹ̀wò ara, kò sí ìṣòro kankan pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n láti ìgbà náà ni àwọn kò ti sinmi bí wọ́n ṣe ń ti ilé-ìwòsàn kan bọ́ sí ibòmíràn fún ojútùú sí ìṣòro. Obìnrin yìí ní òun tún gbé ìgbésẹ̀ kan tí wọ́n ń pè ní flushing tó ẹ̀ẹ̀mẹwàá, síbẹ̀ kò sí ọ̀nà àbáyọ. Gbẹ̀yìngbẹ́yín nínú ọdún 2019 ni òun pinnu àti lọ ṣe IVF. Pẹ̀lú oore-ọ̀fẹ́ Ọlọ́run ni èyí fi yọrí sí rere tí ó fi lóyún ìbẹta. Ṣùgbọ́n lẹ́yìn oṣù 5 nínú oyún ni dókítà ní àwọn ọmọ inú wọ̀nyí ní ìṣòro èémí (heartbeat problem), ọkàn wọn kò ṣiṣẹ́ dáadáa. Fún ìdí èyí, wọ́n ní láti kó àwọn ọmọ wọ̀nyí kúrò nípasẹ̀ D&C. Báyìí ni ó ṣe pàdánù oyún ìbẹta. Lẹ́yìn èyí, ó tún gbìyànjú IVF, èyí kò ṣe àṣeyọrí. Ìgbà yìí ni ó ṣẹ̀ṣẹ̀ gbé ojú sókè sí Ọlọ́run bí ó ti ní, "Ọlọ́run o, mo ti sa gbogbo ipá tèmi gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tí kò sí èyí tí ó ṣiṣẹ́, mo wá gbé gbogbo ìgbẹ́kẹ̀lé mi lé ọ báyìí." Bákan náà ni ó gbájú mọ́ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ bí ó tilẹ̀ jẹ́ wípé kò fi ìgbà kankan fi iṣẹ́ ìránṣẹ́ sílẹ̀. Ni arábìnrin yìí bá gbàgbé nípa ara rẹ̀ àti ìṣòro tí ó ń là kọjá. Lóòótọ́, gẹ́gẹ́ bí obìnrin, ọkàn rẹ̀ máa ń lọ sídìí ìṣòro yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bí èyí bá ti wáyé, ó lè sun ẹkún inú tàbí ẹkún ìta tàbí kí ó gbójú sókè máa wo ọ̀run. Ó ní òun kò rí ibi tí wọ́n kọ ọ́ sí nínú Bíbélì wípé obìnrin gbọdọ̀ bímọ kí ó tó lè wọ ìjọba ọ̀run. Èyí lòun fi ń tu ara òun nínú wípé bí òun bá lè wọ ìjọba ọ̀run láì bímọ àbùṣebùṣe. Ìpinnu yìí sì fún òun ní àlàáfíà bí ó ti yí ẹ̀bẹ̀ àdúrà padà sí kí Ọlọ́run tọ́jú rẹ̀ ní ọjọ́ ogbó. Nígbà tí ó máa fi di àṣálẹ́ ìṣọ́ òru ọdún 2023 bọ́ sí ọdún 2024, crossover night tí gbogbo ènìyàn ń pariwo "A kú ọdún tuntun, Happy New Year", orí ìkúnlẹ̀ ni òun wà tó ń sunkún sí Ọlọ́run ọ̀run bí ó ti ní, "Olúwa, mo fẹ́ gbé ipa rẹ wọ inú ọdún tuntun." Ní àkókò yìí kan náà ni obìnrin kan wá bá a, òun náà ń wojú Olúwa fún ọmọ. Òun gbàdúrà fún un, gbà á níyànjú. Lẹ́yìn èyí ni ẹnìkan dárúkọ ibì kan tí matron kan ń gbé. Wọ́n ní ó ti ran ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́wọ́ láti lóyún, bẹ́ẹ̀ lòun ń ṣọ́ra ṣe. Nígbà tí ó yá ni ó sọ fún obìnrin tí ó gbàdúrà fún yìí kí ó lọ dán ibẹ̀ wò. Láàárín oṣù kan ni ó padà wá sọ fún un wípé òun ti lóyún. Bẹ́ẹ̀ kò mọ̀ wípé òun gan ń wojú Olúwa fún ọmọ. Ọ̀pọ̀ obìnrin lòun ti gbàdúrà fún tí wọ́n sì ti di ọlọ́mọ. Obìnrin kan tiẹ̀ bí ọmọ mẹ́rin nípasẹ̀ àdúrà rẹ̀. Gbẹ̀yìngbẹ́yín, olùṣọ́-àgùntàn yìí ní ìpàdé pẹ̀lú matron, báyìí ni ìtọ́jú ṣe bẹ̀rẹ̀. Pẹ̀lú oríṣiríṣi oògùn àti owó gọbọi tí èyí tún gbà. Olùṣọ́-àgùntàn ní kí òun tó sún mọ́ ọkọ rẹ̀ ni òun ti ń ní àpẹẹrẹ wípé àwọn ẹ̀yà ìsọdọmọ ara rẹ̀ ti ń ṣiṣẹ́ látàrí àwọn oògùn tí ó bẹ̀rẹ̀ sí í lò. Ọ̀nà tí olùṣọ́-àgùntàn gbà di ìyá ìbejì rèé bí ó ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ rẹ̀. Ó ní ẹni àtúnbí nínú Kristi ni ọkọ rẹ̀. Ó tiẹ̀ dé ìpele kan tí òun wí fún un kí ó lọ fẹ́ ìyàwó mìíràn láti abúlé gẹ́gẹ́ bí Sarah ti ṣe nínú Bíbélì. Ṣùgbọ́n ọkọ yarí wípé ṣé òun kò rí ará abúlé nílẹ̀ kí òun tó fẹ́ ẹ ni, òun kò lọ ibì kankan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn olùgbé kan ní ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó Ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ kí wọ́n fi àsìkò tí wọ́n ń gbé Orò sí òru bí wọ́n ti ṣe àwáwí ìdènà lílọ-bíbọ̀ ọkọ̀ àti ọrọ̀-ajé tí èyí ń kóbá lójúmọmọ. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ilé-iṣẹ́ ìròyìn NAN ni àwọn ará ìlú yìí ti kérora lórí àṣà tí wọ́n fi ń tẹ ẹ̀tọ́ ọmọnìyàn lójú mọ́lẹ̀, pàápàá jù lọ àwọn obìnrin ni èyí kó bá jù lọ. Ọdún Orò jẹ́ ọ̀kan lára ọdún ilẹ̀ Yorùbá tí àwọn ọkùnrin nìkan tí ó jẹ́ ọmọ bíbí inú ìlú ń ṣe. Ọdún yìí kò fi ààyè gba obìnrin àti àjèjì láti jáde síta tàbí fi ojú rí Orò, àìjẹ́ bẹ́ẹ̀ ikú ni fún onítọ̀hún tí ó bá fi ojú rí Orò. Ìyá àgbàlagbà kan, Ìyáàfin Bùkúnmi Táíwò, tí ó ti ń gbé ní ìlú Ìkòròdú fún 40 ọdún, pè fún ìjíròrò pẹ̀lú ìlú kí ọdún Orò yìí lè jẹ́ àǹfààní fún gbogbo olùgbé láì mú ìjìyà dání. Ìyáàfin Táíwò ní ayé ti ń yí padà, ìṣe àti ìgbàgbọ́ náà gbọdọ̀ bá ìgbà mu kí ìrẹ́pọ̀ lè wà. Ọ̀pọ̀ ìdílé ni wọn kò lè jẹun bí wọn kò bá jáde lójúmọ́. Fífi tipátipá mú ará ìlú jókòó sílé lásìkò Orò jẹ́ àjàgà ńlá pẹ̀lú ìṣòro ọrọ̀-ajé tó wà nílẹ̀, bí ó ti rọ àwọn alámòójútó Orò kí wọ́n fi ètùtù wọn mọ ní òru kí ará ìlú lè rìn fanda lójúmọmọ láti wá oúnjẹ òòjọ́ wọn. Ìyáàfin Cecilia Olúwadáraṣími tí ó jẹ́ ajìjàǹgbara Gender Advocate náà sọ èrò inúu rẹ̀ lórí ọdún Orò. Ó ní 85% àwọn obìnrin ni ó wà lẹ́nu okoòwò, ìṣòro ibẹ̀ ni àṣẹ kónílé-ó-gbélé tí wọ́n fi lélẹ̀ lásìkò Orò. Orò Màgbó tí wọ́n ṣe ní oṣù tó kọjá bọ́ sí ọjọ́ ayẹyẹ àwọn ọmọdé lágbàáyé tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ìdáwọ́kọ̀ fún ayẹyẹ yìí, pàápàá jù lọ àwọn obìnrin. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé ìpamọ́ àṣà ṣe pàtàkì, kò gbọdọ̀ dí ọrọ̀-ajé, ìgbáyé-gbádùn ará ìlú àti àwọn obìnrin lọ́wọ́. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀ẹ̀mejì lọ́dún ni ọdún Orò máa ń wáyé ní ìlú Ìkòròdú, pàápàá jùlọ ní oṣù karùn-ún àti ìkẹfà, bí àwọn ìlú ní agbègbè bíi Ìgbogbo, Ìmọ̀ta àti Àgbọ́wá ṣe ń ṣe ọdún tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Pẹ̀lú gbogbo awuyewuye tí ó dìrọ̀ mọ́ ọdún Orò, ó jẹ́ ọdún kan gbòógì nínú àṣà Yorùbá bí àwọn tí wọ́n ń bọ ọ́ ṣe ní ó jẹ́ ìgbésẹ̀ ti ẹ̀mí láti mú àlàáfíà jọba, fa ìbùkún kí ó sì fọ ìlú mọ́ lọ́wọ́ ewu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ Alámòójútó Ojú-ọjọ́ Nigerian Meteorological Agency (NiMet) ti sọ àsọtẹ́lẹ̀ ìjì àti òjò tí yóò wáyé bẹ̀rẹ̀ lónìí ọjọ́ Àbámẹ́ta títí di ọjọ́ Ajé jákèjádò orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde tí NiMet yọ̀ǹda lánàá ní ìlú Àbújá ni wọ́n fi sọ àsọtẹ́lẹ̀ òjò àti ìjì òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Taraba, Kebbi, Zamfara, Kaduna àti Adamawa ní ẹkùn àríwá. Bákan náà ni òjò àti ìjì yóò wáyé ní àwọn apá ibì kan ní Kebbi, Taraba, Zamfara, Borno, Kaduna, Sokoto, Gombe àti Bauchi àti alẹ́ òní ọjọ́ Àbámẹ́ta. Ní gbùngbùn àríwá ni wọ́n ti ń retí ìjì àti òjò lówùúrọ̀ ọjọ́ Àbámẹ́ta láwọn bíi Benue, Plateau, Niger, Abuja àti Nasarawa. Ní ẹkùn gúúsù ni ojú ọjọ́ yóò ti ṣú bolẹ̀ pẹ̀lú òjò ní Enugu, Ebonyi, Cross River, Lagos, Akwa Ibom, Rivers àti Bayelsa. Bákan náà ní Ondo, Ọ̀yọ́, Ògùn, Anambra, Delta àti Cross River. NiMet wá rọ ará ìlú kí wọ́n ṣọ́ra nítorí ìjì ni yóò kọ́kọ́ ṣíwájú ní àwọn agbègbè tí ó ṣeé ṣe kí òjò ti rọ̀, kí wọ́n má wa ọkọ̀, kí wọ́n de ohun tí kò bá nímìí mọ́lẹ̀, yọ gbogbo ohun èlò kúrò lára sọ́kẹ́ẹ̀tì, jìnnà sí abẹ́ igi kí ó má baà wó lé wọn lórí. Bákan náà ni wọ́n gba àwọn ilé-iṣẹ́ ọkọ̀ òfuurufú nímọ̀ràn kí wọ́n ṣètò ìrìnàjò wọn dáadáa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.